Ọba mọ̀ ìyá junction ní orí tasí síbí. Ọkọ mẹ́fà ló kú lórí ìyá junction.
Bí wọ́n ṣàìsàn wọ́n sì síìkì. Bẹ́ẹ̀ ni wọ́n gbádùn.
Bí mo ṣe ń wò yín, bí mo ṣe ń wò yín, má rí pé condition ti yín tún yàtọ̀ sí tèmi o, condition ti yín tún yàtọ̀, ẹrú dúpẹ́ fọlọ́run.
Ìyàwó ẹ̀ tá a bá sọ̀rọ̀ ìyàwó.
Mi ló bá Sunday Igboho sọ̀rọ̀. Ọ̀nà ọjọ́ bá mi kọ́ bọ́ọ̀sì kọ́kọ́ bọ̀ kọ́kọ́ dà kọ́kọ́ bá yọjọ́ ṣọ́ ọ yọjọ́ ṣọ́ bá mi fọwọ́ náà.
Mi ò dá yín mọ̀.
Wọ́n ọmọ ìyá junction.
Ìyá junction kó o bẹ́ẹ̀ kí ló kàn án wáyé.
Wàhálà tí yín náà pọ̀ tẹ́ dàbí mikra.
Ìyí tí ń bá nu mọ́tò yìí kí mọ́tò gba burújì.
Olúfìmọ̀ wa kábíyèsí òní kúléwé, mo fọlọ́run ṣọ́ ẹ bàbá gbọ́njú.
Olórí ibú ni ẹni.
Ada kẹsọ kẹsọra kẹ mind the speech yín, ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́ à madam yẹn pọ̀ jù náà.
Ẹ gbọ́ bá ká ọ̀dà ẹ lọ bèrè ní Spain.
Ṣàmọye ọmọ tán ni mo ní lára ni wọ́n ló máa tó 29.
Odidi fíléjì rẹ̀ máa bí nìyẹn.
Industrial ni.
Tó máa bí ẹ̀dá kó o tún fẹ́ rajà ọ̀rọ̀ mọ̀ ń bò mí yín wàá lù ẹ̀ mọ́nú ilé yẹn.
Kí n tó díjú mi, kí n tó là kó parẹ́ bí sọ.
Adé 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 bí ló wà kò jẹ́ tiẹ̀.
Ìyàwó rẹ̀ yìí.
Òun máa lé ẹ jáde.
Sọ tí n bá kó gbàjúbọ̀ ilẹ̀ àrí ọ̀bọ̀ sẹ́ẹ̀kẹ́ wọn ni. Ta ló sọ bẹ́ẹ̀?
Láì jẹ́ pọ̀tàn sẹ́ńdà.
Irú àwọn lè tán bluetooth lẹ̀ fún. Ẹnìkan gbowó ní Big Brother orí ibú ni wàá gbà ń bẹ́ẹ̀. Gbogbo ìpè tó ti ṣe látàárọ̀, ìwọ ló forí ara ẹ gbé.
Ọ̀la ẹ máa lóyún, ọ̀túnla ẹ máa bímọ.
Ọjọ́ igbákejì Ọlọ́run là ń lọ ni.
Bíi tuntun lí bíi bẹ́ńtò lí àti olú tí.
Ibẹ̀ yẹn lọ fà bó bá fà kókó mi fún àmì sinú pọ̀ sí ibẹ̀ ẹ má lọ.
Ó fura pé tèmi àti ẹ bá jọ ń lọ lójú títí báyìí, àjẹ yìí ni wọ́n máa ń wò ẹ ìyìnbá ní kò dé.
Adúpẹ́ pé a rí àánú gbà kì í ṣe gbogbo